Já wọlé wá bá wa, àmọ́ mi ò ní fẹ́ gba ọ̀rọ̀ yìí sọ. Ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká jọ lọ gbọ́ kí ló wà nínú olóbó yìí. Bá bá padà dé kọ́ ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
The Lagos State Police Command on Wednesday declared Owodunni Ibrahim, aka Primeboy, wanted following his failure to honor police investigation successfully sent to him since the commencement of the investigation into the circumstances leading to the death of singer Ilerioluwa Aloba, popularly known as Mohbad. Lagos Police spokesperson Benjamin Hundeyin, who disclosed this on his X handle, described Ibrahim to be approximately 1.64 meter tall, male, dark complexioned with tribal marks and Yoruba by tribe. According to the PPRO, Ibrahim's last known address is Third Power, Oke Eletu, Ikorodu. If seen, contact the nearest police station or call 0803 688 5727, Benjamin stated. He added that the State Commissioner of Police, CP Idowu Owohunwa, is given a sum of ₦1 million to anyone with useful information leading to his arrest. He posted, "CP Idowu Owohunwa hereby offers a handsome reward of ₦1 million only to anyone with useful information leading to his arrest." Mohbad, a former signee of Naira Marley's record label, died in Lagos at the age of 27.
O òun lẹ gbọ́ yẹn o, olóbó tó jálùwá. Bí ẹ ṣe ń gbọ́ ọ̀rọ̀ lọ lẹ́nu bàbá Mohbad lẹ́ẹ̀kan, òun náà ni wọ́n tí wọ́n fi léde rè wípé bẹ́ẹ̀ bá bá wọn ṣe kòńgẹ́ ẹ̀, ẹ̀bùn pàtàkì ó wà ńlẹ̀ fẹ́ni tí ó bá bá wọn kẹsẹ̀ ìrìn àjò ọ̀hún kárí.